Kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. A sì ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. A sì wà lórí ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ṣíṣe ìtumọ̀ Bíbélì. Ó ní a ti ń kọ́ láti bí ọjọ́ bíi mélòó kan tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ Bíbélì fún 100 ọjọ́ tí a ti ń gbọ́ yìí. Tó bá yẹ pé àwa ti wà ní ara akẹ́kọ̀ọ́ lé abẹ́ ẹ̀kọ́ yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀, tó sì jẹ́ wípé Ọlọ́run ti ń bùkún wa, tí ó ti ń là wá lójú, tó ti ń fún wa ní òye nípa ọ̀rọ̀ rẹ̀, kí ló dé tó jẹ́ wípé àkúkú sọ fún àwọn ẹlòmíràn? Ká fi àwọn fídíò wa, líǹkì wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká fi ṣọwọ́ sí àwọn ẹlòmíràn tá a mọ̀ wípé ẹ̀kọ́ yìí yóò jẹ́ àǹfààní fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ wà tó jẹ́ wípé wọ́n jẹ́ onígbàgbọ́ tó ní ìtara fún Ọlọ́run. Ẹlòmíín wà tó jẹ́ wípé oníwàásù ni. Ẹlòmíín sì wà tó jẹ́ wípé bóyá àwọn tiẹ̀ ti dá ìjọ sílẹ̀ tó jẹ́ wípé wọn ò lọ sílé ẹ̀kọ́ Bíbélì kankan, wọn ò sì kọ́ ẹ̀kọ́ kankan láti ibì kan. Irú àǹfààní leléyìí fún irú ẹni bẹ́ẹ̀ láti lè má lọ sílé ẹ̀kọ́ kan níbì kan láti lọ máa sanwó gọbọi, ṣùgbọ́n láti farabalẹ̀ kọ́ ẹ̀kọ́ bí a ṣe ń ṣe ẹ̀kọ́ lọ yìí. Ọlọ́run mọ̀ wípé a ó ṣe alábàápàdé ẹ̀kọ́ yìí. Ara ìdí ẹ̀ tó fi sí wa lọ́kàn náà nìyẹn láti ṣe ẹ̀kọ́ yìí. Nítorí náà mi ò fẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ ká sọ fún àwọn ẹlòmíràn náà. Ẹ̀yin tẹ́ bá tún ń gbọ́ ẹ̀kọ́ wa náà, ẹ jọ̀ọ́ ẹ bá wa lọ sórí YouTube channel wa, ẹ táìpù ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì sórí YouTube, ẹ subscribe, ẹ like àwọn fídíò wa. Nǹkan tí mo tún wá fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ẹ rí àmì kan bẹ̀ tó dàbí àmì aago bell, ẹ bá wa kílíìkì àmì yẹn. Ìdí ẹ̀ ni wípé ṣé rí gbogbo ìgbà tá a bá ti ń gbé ẹ̀kọ́ jáde, nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni pé ẹ̀yin tó bá jẹ́ wípé ẹ bá wa kílíìkì aago yẹn, ẹ wà lára àwọn tí ó kọ́kọ́ mọ̀ níwọ̀n ìgbà kí ìgbà tí a bá ti gbé ẹ̀kọ́ jáde. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa lónìí. Màá máa kà láti inú ìwé pélébé tí mo kọ sílẹ̀ láti lè kọ àwọn kókó ẹ̀kọ́ tí mo fẹ́ ká kọ́ nínú àkórí ẹ̀kọ́ yìí. Màá máa kà láti inú ẹ̀. Ní bí báyìí, nǹkan tí mo fẹ́ ká bẹ̀rẹ̀ lónìí ó ní ìbáṣepọ̀ kan pàtàkì tó wà láàrin májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé àti májẹ̀mú titun, àti májẹ̀mú titun. Ṣé rí májẹ̀mú láéláé, ó dàbí àdìtú. Mo fẹ́ ká fojú àdìtú wo májẹ̀mú láéláé. Ẹ rí i pé ẹni tó bá jẹ́ pé ó máa ń ṣàkíyèsí nǹkan dáadáa bó ṣe ń ka Bíbélì, á rí i pé ìyàtọ̀ tó wà láàrin májẹ̀mú láéláé àti májẹ̀mú titun kì í ṣe kékeré. Ó fẹ́ dàbí ìgbà pé ọ̀nà kan wà tí Ọlọ́run fi bá àwọn ènìyàn sọ̀rọ̀, tó fi bá àwọn ènìyàn lò lábẹ́ májẹ̀mú titun, lábẹ́ májẹ̀mú láéláé, tó fẹ́ yàtọ̀ sí abẹ́ májẹ̀mú titun. Ẹ ó sì rí i pé ìgbàkigbà tí àwọn ènìyàn tí ò bá tiẹ̀ gbàgbọ́ tàbí àwọn ènìyàn tó yẹ pé wọ́n ń ṣiyèméjì lọ́kàn wọn, tí wọ́n bá ń béèrè ìbéèrè nípa Bíbélì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìbéèrè tó ta kókó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ìbéèrè yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú májẹ̀mú láéláé ni wọ́n ti máa ń sábà jẹyọ. Ẹ mọ̀ díẹ̀ ni wípé nínú májẹ̀mú láéláé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a mọ̀ nípa Ọlọ́run gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó wà lábẹ́ májẹ̀mú tuntun tá a sì ti kọ́ nípa Ọlọ́run, pàápàá jùlọ èyí tí Jésù Kristi fi hàn wá àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tó jẹ́ wípé tá a bá mú irú òye bẹ́ẹ̀ wọnú májẹ̀mú láéláé, yóò fẹ́ máa dàbí ìgbà pé àà sọlọ́run yìí náà ló sì ṣe kìnní. Nítorí náà ó ṣe pàtàkì ká sọ nípa ìbáṣepọ̀ kan tí ó wà láàrin májẹ̀mú láéláé àti májẹ̀mú tuntun. Ṣé ẹ rí, ẹ mọ̀ pé lábẹ́ ẹ̀kọ́ yìí, à ń pe àkórí ẹ̀kọ́ yìí ní ṣíṣe ìtumọ̀ Bíbélì. A sọ pé à ń ṣe ìtumọ̀ Bíbélì, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ wípé àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ la retí wípé a ó máa ṣètumọ̀ Bíbélì. Bẹ́ẹ̀ ni, ó yà ní lẹ́nu wípé a ṣé yẹn bá gbogbo ẹ̀kọ́ tá a ti ń ṣe látìgbà tá a ti bẹ̀rẹ̀ látọjọ́ kìíní pé ṣó bá mu? Bẹ́ẹ̀ ni ó bá mu. Ìtumọ̀ nǹkan tí mò ń sọ lélẹ̀ ò ní pé ṣé rí májẹ̀mú titun, májẹ̀mú titun tá à ń wò yìí, májẹ̀mú titun yìí, ó ní ìtumọ̀ májẹ̀mú láéláé. Nítorí náà ó ní ìtumọ̀ májẹ̀mú láéláé, òun la fi ṣètumọ̀ ẹ̀. Nítorí náà ẹ lè rí Bíbélì, ojú tá máa fi wo Bíbélì ó ní pé Bíbélì jẹ́ ìwé mímọ́. Àbí ṣe mọ̀ pé ẹ rántí pé ní abẹ́ àwọn ẹ̀kọ́ kan tá a ti ṣe ṣáájú, mo sọ pé Ibikíbi tá a bá ti rí nínú Bíbélì, pàápàá jùlọ nínú Májẹ̀mú Tuntun, tí wọ́n bá ti tọ́ka sí ìwé mímọ́, nǹkan tí wọ́n ń sọ náà ni pé wọ́n ń tọ́ka sí ibi tá a mọ̀ sí abala tá a mọ̀ sí Májẹ̀mú Láéláé lónìí, Tóra, tàbí ìwé àwọn ìwé òfin àti àwọn wòlíì. Nítorí náà, a lè pe Bíbélì ní ìwé mímọ́, ìwé mímọ́ àti ìtumọ̀ rẹ̀, àti ìtumọ̀ rẹ̀. Nítorí náà, mo fẹ́ ká máa fi ojú ìtumọ̀ wo Májẹ̀mú Titun. Nítorí náà, tá a bá mú Májẹ̀mú Titun lọ́wọ́, ìwé èwo la mú lọ́wọ́? A mú ìwé tí wọ́n ti ṣe ìtumọ̀ rẹ̀ lọ́wọ́. Ìyẹn ni wípé Májẹ̀mú Láéláé ó nílò ìtumọ̀, ṣùgbọ́n Májẹ̀mú Titun ò nílò ìtumọ̀. Ara ìhà téèyàn máa ń kọ sí Bíbélì nìyẹn. Nǹkan tí ó sì fìyàtọ̀ sáàrin ẹ̀yin tó jẹ́ wípé ẹ wálé ẹ̀kọ́, ẹ wá abẹ́ ẹ̀kọ́ láti wá kẹ́kọ̀ọ́ Bíbélì àtàwọn tí ò kẹ́kọ̀ọ́ Bíbélì nìyẹn. Ẹ ó mọ̀ wípé Májẹ̀mú Titun kò nílò ìtumọ̀. Ìyẹn ni pé kò nílò ìtumọ̀ tuntun tí wọn ò kọ síbẹ̀, torí òun gangan fúnra rẹ̀ ìtumọ̀ ni. Ó ní ìtumọ̀ Májẹ̀mú Láéláé. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ rí i pé àwọn tó kọ, àwọn wo ló kọ Májẹ̀mú Titun? Àwọn tó jẹ́ ọmọlẹ́yìn Kristi àtàbí àwọn àpọ́stélì rẹ̀, ó ní àwọn tó kọ Májẹ̀mú Titun. Nínú ẹ̀kọ́ yìí, nǹkan tá a sì ṣàgbéyẹ̀wò nìyẹn, wípé a ṣàgbéyẹ̀wò ìtumọ̀ tí wọ́n fún Májẹ̀mú Láéláé àti ìlànà ẹ̀kọ́ tí wọ́n fi máa ń ṣe àwọn ìtumọ̀ yẹn. Torí wípé lóòótọ́ a sọ wípé Májẹ̀mú Láéláé ó ní ìwé mímọ́, Májẹ̀mú Titun ó ní ìtumọ̀ ìwé mímọ́. Ṣùgbọ́n ẹ rí wípé tẹ́ ẹ bá ka Májẹ̀mú Láéláé, ẹ rí pé abala Májẹ̀mú Láéláé gan tóbi ju ti Májẹ̀mú Titun lọ. Nítorí náà, ṣé gbogbo nǹkan tó wà lábẹ́ Májẹ̀mú Láéláé ni wọ́n wá mẹ́nu bà nínú Májẹ̀mú Titun ni tá a fi wá sọ wípé ó ní ìtumọ̀ gbogbo nǹkan tó wà nínú Májẹ̀mú Titun? Rárá, kì í ṣe gbogbo ẹ̀ náà mẹ́nu bà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a mẹ́nu bà àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ti sọ nípa rẹ̀. A tún wá ṣe àmẹ́nubà ìlànà tá a lò tó jẹ́ wípé a ó fi ṣe ìtumọ̀ ibi tí wọn ò mẹ́nu bà, gẹ́gẹ́ bí ìgbà pé àwọn ni wọ́n ń ṣe. Ìyẹn ni pé àwọn àpọ́stélì wọ́n ṣe ìtumọ̀ Májẹ̀mú Titun, Májẹ̀mú Láéláé àbí nínú Májẹ̀mú Titun. Ó ní àwọn ìlànà tí gbogbo wọn ń tọ̀ lẹ́yìn. Kì í sì ṣẹnìkan, kì í ṣèyàn méjì, kì í ṣèyàn mẹ́ta, wọ́n pọ̀, wọ́n tẹ̀lé ìlànà kan náà. Á wo ìlànà yẹn, ìlànà yẹn ó ràn wá lọ́wọ́ débi wípé tá a bá ṣalábàápàdé àwọn abala Bíbélì tó jẹ́ wípé wọn ò sọ̀rọ̀ nípa rẹ̀, a ó lo ìlànà táwọn àpòstélì máa ń lò láti lè rí wípé a mọ ìtumọ̀ nǹkan tí ìyẹn tí ó ń sọ. Jésù Kristi á ràn lọ́wọ́. Nítorí náà a sọ wípé Májẹ̀mú Titun jẹ́ ìtumọ̀ Májẹ̀mú Láéláé. A sọ pé àṣà àwọn àpòstélì ó ní èyí gẹ́gẹ́ bá a ṣe rí inú ẹ̀kọ́ yìí. Nítorí náà, àwọn àpòstélì Kristi wọ́n ní àṣà, wọ́n ní àṣà tiwọn. Tí n bá sọ pé àṣà, kì í ṣe àṣà bíi àṣà Yorùbá, àṣà Yíbò, àṣà àwọn ẹ̀yà mìíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Tí n bá sọ pé àṣà ń bí báyìí, mò ń sọ nípa ìṣesí, practices, ìṣesí, àwọn ìṣesí wọn, àwọn àṣà wọn, àwọn ìlànà tí àwọn àpọ́stélì tí wọ́n máa ń tọ̀ lẹ́yìn láti lè rí wípé àwọn ṣe ìtumọ̀ Bíbélì ní ọ̀nà tó jẹ́ wípé ó bá èròǹgbà àti ètò Ọlọ́run fún ọmọnìyàn wípé ó bá mu. Ṣùgbọ́n ká tó lọ sínú yẹn, nǹkan tí mo fẹ́ ká gbéyẹ̀wò ni wípé mo fẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé nǹkan tí mo fẹ́ sọ yìí o, wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbàgbọ́ àwọn àpòstélì ni. Gbólóhùn tí mo rárá sọ yẹn, ó ní nǹkan tó túmọ̀ sí fún wa o, gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ẹni tó gbàgbọ́ nínú Bíbélì, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó fẹ́ sin Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ bó ṣe sọ wípé ká sìn ò ká sìn. A gbọ́dọ̀ mọ̀ wípé ìgbàgbọ́ tá a ní yìí, ìgbàgbọ́ tá a gbé dání yìí, tá à ń pera wa ní Kìrìsìtẹ́nì, Ìgbàgbọ́ àwọn àpòstélì ni. Ìdí ẹ̀ ni wípé ṣe rí gbàkigbà tọ́lọ́run ó bá bẹ̀rẹ̀ nǹkan, ó ní àwọn tó fi máa ń bẹ̀rẹ̀. Tẹ́ bá wo ìtàn Abrahamu, Isaki àti Jacobu, nǹkan kan tó fi tí ó lè farahàn sí wa nínú ìtàn yẹn ò ní pé tí Isaki tó bá rìn ní ọ̀nà tó tako nǹkan tí Ọlọ́run sọ fún Abrahamu bàbá rẹ̀, ó ti ṣìnà. Tí Jákọ́bù tó bá rìn ní ọ̀nà tó tako nǹkan tí Ọlọ́run sọ fún Abrahamu bàbá bàbá rẹ̀, ó ti ṣìnà. Kí nìdí ẹ̀? Ò ní wípé ìlérí tọ́lọ́run ṣe fún ìran wọn, mọ̀lẹ́bí wọn, èèyàn kan wà tó sọ fún ẹni yẹn náà ní Abrahamu. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé nígbà tí ó di Genesis orí 22, ara nǹkan tí Ọlọ́run sọ nípa Abrahamu ni pé ó ní pé Ọlọ́run mọ̀ pé Abrahamu yóò kọ́ àwọn ọmọ rẹ̀ ní ọ̀nà òun. Nítorí náà, Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé nínú Abrahamu pé Abrahamu, mo mọ̀, yóò kọ́ àwọn ọmọ rẹ̀ ní ọ̀nà òun. Nítorí náà, Ọlọ́run ti fi ọ̀nà rẹ̀ hàn Abrahamu wípé kò wá ní ṣẹ̀ṣẹ̀ máa sọ fún àwọn yẹn ní ọ̀kọ̀ọ̀kan wípé ọ̀nà mi rèé o, àfi tó bá fẹ́ fi ẹsẹ̀ nǹkan tó sọ fún Abrahamu, tó bá fẹ́ fìdí ẹ̀ múlẹ̀. Ó sì ṣe ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Tá bá ka ìtàn Isaki, Ọlọ́run sọ fún Isaki nípa nǹkan tó ti ìlérí tó ti sọ fún Abrahamu tẹ́lẹ̀. Nígbà tó di ìgbà tí Jacob náà, nígbà Jacob wà ní Bẹ́tẹ́lì, nínú ìwé Genesis orí 28, a rí i pé Ọlọ́run farahàn bẹ́ẹ̀ náà, ó sọ nípa nǹkan tó ti sọ fún Abrahamu. Ṣùgbọ́n Ọlọ́run ò sọ nǹkan tuntun míì, nǹkan tó ti sọ fún Abrahamu láti bẹ̀rẹ̀ ni. Nítorí náà, Abrahamu òun gangan ní ìpìlẹ̀. Ìyẹn ni pé nǹkan tọ́lọ́run sọ fún Abrahamu àti ẹ̀kọ́ tí Abrahamu ó kọ́ àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ ọmọ rẹ̀, ó ní ìpìlẹ̀ nǹkan tó jẹ́ ètò Ọlọ́run àti ìpinnu Ọlọ́run, èròǹgbà Ọlọ́run fún mọ̀lẹ́bí wọn tọ́lọ́run fẹ́ kí wọ́n mọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ti ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì rí. Àwọn kan wà tí Ọlọ́run fi ṣe ọ̀wọ̀n, tó fi ṣe ìpìlẹ̀ nínú ìgbàgbọ́ wa, wípé nǹkan tí wọ́n bá kọ́ òun ni ó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ wa. Ojú tí wọ́n bá fi wo nǹkan, ojú yẹn làwa yòókù gbọ́dọ̀ fi wò ó. Àwa ò ní ní àṣẹ láti lè sọ wípé ẹ ṣe mọ̀ wípé nǹkan tí Pọ́ọ̀lù fẹ́ kọ́, nǹkan tí Pétérù fẹ́ kọ́, ó ní wọ́n ti kọ́ yẹn. Nǹkan tó Ọlọ́run ń fi hàn oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ ẹ bá ti rí oníwàásù tó bá ti ń sọ bẹ́ẹ̀, tàbí tó bá tiẹ̀ sọ nǹkan kan tó jẹ́ wípé ìtumọ̀ rẹ̀ fẹ́ jọ bẹ́ẹ̀, ẹ ti mọ̀ wípé ẹ̀kọ́ òdì ló ń kọ́. Nǹkan tí wọ́n ń pè ní ẹ̀kọ́ tó yè kooro lágbẹ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ó ní ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Nǹkan tó ń pè lẹ́kọ̀ọ́ tó yè kooro nìyẹn o. Nítorí náà, báwo ni màá ṣe mọ̀ wípé ẹ̀kọ́ yè kooro? Ó ní pé ẹ̀kọ́ yẹn bá nǹkan tí àwọn àpọ́stélì kọ́, ó bá mu. Nítorí náà, nínú èdè Gẹ̀ẹ́sì, nǹkan tá a máa ń sọ ni a ní wípé Christianity is apostolic. Ìyẹn ni pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, orí ẹ̀kọ́ àwọn àpọ́stélì ló dá lé lórí. Nítorí náà, nǹkan ara nǹkan tí mo fẹ́ ká gbéyẹ̀wò ó ní pé a sọ wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbàgbọ́ àwọn àpọ́stélì ni. Jésù fúnra rẹ̀ ló fún àwọn àpọ́stélì ní àṣẹ gẹ́gẹ́ bí aṣojú rẹ̀. Níbo ni àwọn àpọ́stélì, níbo ni wọ́n ti gba àṣẹ láti jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́? Torí tá a bá ti mọ ibi tí àṣẹ wọn ti wá, a kàn ní máa mú ẹ̀kọ́ wọn ká máa rò pé ṣebí Paul ló ń sọ̀rọ̀, ṣebí Pétérù ló ń sọ̀rọ̀. Ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ bẹ́ẹ̀, ẹ máa wò, ẹ máa bèè lọ́wọ́ mi pé àwa ò kì í ṣe bẹ́ẹ̀, ta ló wá máa ń sọ bẹ́ẹ̀, táwọn wo ló máa ń ṣe bẹ́ẹ̀? Mo ti rí àwọn tó ń ṣe bẹ́ẹ̀ dáadáa. Mo ti rí ẹnìkan tó sọ nǹkan kan, mo ti sọ nǹkan yìí rí nínú àwọn ẹ̀kọ́ kan wípé akéwì kan ló sọ̀rọ̀ ńgbà kan. Akéwì yẹn sì ó kéwì Yorùbá ló fi kéwì yẹn. Ó kéwì yẹn débi wípé ó fẹ́ ba lójú ara rẹ̀, ó fẹ́ ba sẹ́ẹ̀ránṣẹ́ Pọ́ọ̀lù jẹ́, tó ń sọ wípé ó ní pé nǹkan tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì dà lónìí pé Pọ́ọ̀lù ló fà á, wípé kì í ṣe nǹkan tí Jésù ní lọ́kàn nìyẹn. Àwọn míín sì wà tó yẹ pé àmọ́ra àwọn mùsùlùmí gángbà míì tí wọ́n wà sọ bẹ́ẹ̀, tí wọ́n sọ wípé wọ́n á ní pé gbogbo nǹkan tá a gbàgbọ́ lénìí wípé àgbékalẹ̀ Pọ́ọ̀lù ni, wípé Jésù gangan fúnra ẹ̀ kì í ṣe nǹkan tó sọ nìyẹn. Oríṣiríṣi àwọn wọn máa ń sọ nǹkan bẹ́ẹ̀. Wọ́n máa ń rò wípé bóyá nǹkan tí Pọ́ọ̀lù kọ́ Àti àwọn àpòsólì yòókù, wọ́n lè rò pé bóyá ó tako nǹkan tí Jésù sọ. Ṣùgbọ́n nínú ìwé Kọ́ríńtì kejì orí 3, Bíbélì sọ fún wa wípé ó ṣeé ṣe kí ènìyàn máa ka ìwé mímọ́ kí ojú inú rẹ̀ sì fọ́. Nǹkan tí wọ́n ń pè ní pé ojú inú èèyàn fọ́ kì í ṣe èébú. Nǹkan tó túmọ̀ sí ni wípé èèyàn ò ríran nípa ti ẹ̀mí láti mọ nǹkan tó jẹ́ èròǹgbà tàbí ìpinnu tàbí ètò Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé gẹ́gẹ́ bá a ṣe sọ, a sọ wípé májẹ̀mú láéláé ó nílò kí ni o? Ó nílò ìtumọ̀. Nǹkan tó bá sì nílò ìtumọ̀, ó túmọ̀ sí wípé nǹkan tẹ́ ẹ̀ lè rí báyìí kẹ́ ẹ sọ pé ìtumọ̀ rẹ̀ lélẹ́yìí kíákíá ni, nítorí pé nǹkan yẹn ó nílò ìtumọ̀. Bí ìgbà tí èèyàn bá gbọ́ tí wọ́n bá sọ èdè tí ò yé èèyàn, èdè téèyàn ò gbọ́ ni, kò sí bá a ṣe dẹtí sílẹ̀ tó a lè gbọ́, nítorí pé a gbọ́ èdè yẹn. A nílò kẹ́nìkan ó túmọ̀ rẹ̀ fún wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nìwé mímọ́ ṣe rí. Jésù sì mọ ilé yìí, ara ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó fi ṣe ìlérí ẹ̀mí rẹ̀ fún àwọn àpọ́sítélì rẹ̀ wípé tí ẹ̀mí yìí bá dé, ẹ̀mí yìí ni ó máa tọ́ wọn sọ́nà, ni ó fi òtítọ́ tó wà nínú ọkàn òun, ni ó fi èròǹgbà òun, ni ó fi hàn wọ́n. Nítorí náà, ẹni tí ò bá ní ẹ̀mí rẹ̀, bó o ní ó ṣe wá mọ nǹkan tó wà lọ́kàn ẹni tó ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ̀, èyí tó jẹ́ Jésù Kristi? Nítorí náà kò ní ìmọ̀, yóò kàn máa ka ọ̀rọ̀ yẹn náà ni, kò ní í yé, nítorí pé kò ní ẹ̀mí Ọlọ́run. Nítorí náà a sọ fún wa wípé ìgbàgbọ́ tá a ní yìí, ìgbàgbọ́ àwọn àpọ́sítélì ni. Ibi táwọn àpọ́sítélì gangan ti gba àṣẹ wọn látọ̀dọ̀ Jésù ni o. Àwọn àpọ́sítélì, níbo ni wọ́n ti rí àṣẹ gbà láti jẹ́ ìpìlẹ̀, láti jẹ́ ọ̀wọ̀n nínú fún ìgbàgbọ́ wa, tá a fi wá lè sọ wípé ohunkóhun tí wọ́n bá ti sọ lábẹ́gẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ Bíbélì, lórí ọ̀rọ̀ doctrine, nǹkan kí nǹkan tí a bá ti rí tí àwọn àpọ́sítélì bá ti sọ, ibẹ̀ ló dálé lórí? Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sọ fún yín wípé tí n bá sọ pé àwọn àpọ́sítélì, kò ń ṣe àwọn àpọ́sítélì ayé òde òní mo ń sọ o. Kì í ṣe pé torí pé à ń pe lágbájá tàbí ń tàmẹ̀dò ní ta apọ́sítù kinní kan kinní kan, òun ni ó fà á tí ẹni yẹn fi wá ní àṣẹ, irú àṣẹ tá à ń sọ yìí. Rárá o. Irú àṣẹ tá à ń sọ yìí fún ṣíṣe ìtumọ̀ Bíbélì, kò sí ẹnikẹ́ni tó wà láyé lónìí tó nírú àṣẹ bẹ́ẹ̀. Nítorí náà àwọn tá à ń sọ yìí, àwọn tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ ni. Tí wọ́n bá sọ wípé àwọn bàbá ìgbàgbọ́, lóòótọ́ a máa ń lorúkọ yẹn fáwọn kan lónìí. A lè sọ pé ẹni báyìí, lágbájá báyìí, tàmẹ̀dò báyìí, ó ní father of faith. A máa ń lò, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ láti lorú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá ní àtúnṣu dédìí ìkòkò gangan lórí ọ̀rọ̀ ìpìlẹ̀ ìgbàgbọ́, kò ń sáwọn o. Àwọn tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ gangan, òun ni àwọn àpọ́stélì Kristi àti àwọn tó jẹ́ pé àwọn àpọ́stélì Kristi fúnra wọn tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí ara wọn, nítorí pé wọ́n ní ẹ̀tọ́ láti tẹ́wọ́ gba àwọn kan. Àti rí yẹn láti inú ìwé Iṣẹ́ àwọn àpọ́stélì orí 1, nígbà tí a rí wípé Júdásì ò sí láàrin wọn mọ́, fúnra wọn ni wọ́n yan ẹni tí ó wà láàrin wọn. Nítorí náà wọ́n ní ẹ̀tọ́ láti lè pè èèyàn, láti lè sọ wípé ẹni báyìí àpọ́stélì ni ó máa jẹ́. Nítorí náà àwọn àpọ́stélì yìí, wọ́n jẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi àti àwọn tí wọ́n rí gẹ́gẹ́ bí ara àwọn táwọn jọ ní ẹ̀tọ́ kan náà. Ó nídìí ẹ̀ tí mo fi ń sọ bẹ́ẹ̀. Nígbà tá a bá débẹ̀, màá ṣàlàyé fún wa. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé àwọn àpọ́stélì yìí, wọ́n jẹ́ ta ni o? Wọ́n jẹ́ aṣojú Kristi, aṣojú Kristi. Ṣé ẹ sì mọ̀ wípé téèyàn bá sọ wípé ẹni báyìí jẹ́ aṣojú Kristi, ẹ mọ̀ nǹkan tó túmọ̀ sí? Nǹkan tó túmọ̀ sí ni wípé ohunkóhun tí n bá ṣe sí ẹni yẹn, a jẹ́ pé Kristi ni mo ṣe sí. Ìyẹn túmọ̀ sí wípé ọwọ́ tí n bá fi mú Kristi ni mo gbọ́dọ̀ fi múrú àwọn bẹ́ẹ̀, nítorí pé wọ́n jẹ́ aṣojú Kristi. Tá a bá sọ pé aṣojú ní inú àṣà tàwa lónìí tàbí bí nǹkan ṣe ń lọ lénìí, orúkọ tán máa ń pe àwọn aṣojú, pàápàá jùlọ tó wáyé pé bí ìjọba ló rán wọn, orúkọ kan wà tí wọ́n máa ń pè wọ́n. Wọ́n á pè wọ́n ní ambassador. Ambassador, ìyẹn ni pé ẹni tá a rán gẹ́gẹ́ bí ikọ̀ tàbí ìrìjú láti lọ ṣojú orílẹ̀-èdè wa lórílẹ̀-èdè mìíràn. Tẹ́ni yẹn bá wá dé orílẹ̀-èdè mìíràn, Tí wọ́n wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ burúkú burúkú sí lójoojúmọ́, tó jẹ́ pé olórí orílẹ̀-èdè tó wà yẹn tí ó dìde, tí ó sọ̀rọ̀ gbá ẹni yẹn, tí ó porúkọ ẹ̀, tí ó sọ̀rọ̀ burúkú burúkú sí lójoojúmọ́. Ṣé ẹ mọ̀ wípé gbogbo wa la máa wò wípé orílẹ̀-èdè tí wọ́n ti ń sọ̀rọ̀ burúkú sẹ́ni yìí lójoojúmọ́, tí wọ́n sì ń sọ ní gbangba, tí wọn ò bìkítà pé aṣojú wa ni, a ní sọ pé ẹni yẹn ni wọ́n ń sọ̀rọ̀ yẹn sí o. A sọ wípé àwa ni wọ́n ń tàbùkù bá. Kí ni díẹ̀? Torí pé àmbásádọ̀ wa ni, aṣojú wa ni, àwa náà ni, gbogbo wa ò kàn lè wà ńbẹ̀ ni, ó wá lọ ṣe ojú wa. Nítorí náà, ẹni tó bá jẹ́ aṣojú Kristi, ọwọ́ tí Kristi ó fi mú ohunkóhun tá a bá ṣe sẹ́ni yẹn, ò ní pé òun la ṣe sí. A rí yẹn nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 9 náà, nígbà tí Sọ́ọ̀lù tí ó ń lọ tó sì ń wá àwọn onígbàgbọ́ láti rí i wípé òun gbé wọn, òun sì ṣe inúnibíni sí wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe sí Stefanu nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 7. Nígbà tó bá Kristi pàdé, tó ṣubú lulẹ̀, tó wà nílẹ̀ ńbẹ̀, ìbéèrè kan wà tí Jésù Kristi béèrè lọ́wọ́ rẹ̀. Jésù ní wípé, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Jésù ò sọ wípé èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí àwọn ìránṣẹ́ mi. Ṣùgbọ́n ta ni Pọ́ọ̀lù yìí ń ṣe inúnibíni sí Sọ́ọ̀lù nígbà yẹn? Ta ló ń ṣe inúnibíni sí? Àwọn ọmọlẹ́yìn Kristi. Ṣùgbọ́n Jésù sọ pé rárá o, ohunkóhun tó o bá ti ṣe sí wọn, èmi ló ṣe sí. Nítorí pé àwọn tó ń ṣe nǹkan yẹn sí, aṣojú rẹ̀ ni wọ́n jẹ́. Nítorí náà, kí nìdí ẹ̀ tí mo fi ń ṣe gbogbo àlàyé tí mò ń ṣe yìí? Mo fẹ́ ká rí ọwọ́, mo fẹ́ ká wọ ọwọ́ tí a ó fi máa mú ẹ̀kọ́ àwọn àpòstélì, nítorí pé wọ́n jẹ́ aṣojú Kristi. Ẹ̀kọ́ wọn, ẹ̀kọ́ ta ni o? Ẹ̀kọ́ Kristi ni. Nítorí náà, ìhà tá a bá kọ sí ẹ̀kọ́ wọn, òun la kọ sí Kristi. Ìhà tá a bá kọ sí ọ̀nà tí wọ́n fi ń ṣe ìtumọ̀, òun náà la kọ sí ọ̀nà tí Jésù gangan fi máa ń kọ́ni ní Bíbélì. Nítorí náà, ẹ jẹ́ á ka àwọn ẹsẹ̀ Bíbélì bíi mélòó kan lórí kókó tí à ń mẹ́nubà yìí. Ẹ jẹ́ á ka ìwé Lúùkù, ẹ jẹ́ á ka ìwé Lúùkù, ìwé Lúùkù orí 6, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 13. Ó ní pé nígbà tí ilẹ̀ sì mọ́, ó pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nínú wọn li ó sì yan 12, tí ó sì sọ ní àpọ́stélì. Àpọ́stélì túmọ̀ sí ẹni tí a rán, the sent one. Nítorí náà, aṣojú rẹ̀ ló ń sọ. Jésù ló pè wọ́n ní àpọ́stélì o, kò ń sáwọn ní pera wọn ní àpọ́stélì. Jésù ló pè wọ́n ní àpọ́stélì. Nítorí náà, àwọn àpọ́stélì tá à ń sọ yìí, àwọn àpọ́stélì tá a sọ pé wọ́n ní àṣẹ yìí, àwọn àpọ́stélì tó yẹ pé Jésù gangan tó pè ní àpọ́stélì ni. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la máa wò pé à ibi tá à ń bá ẹ̀kọ́ yìí lọ, bó o ní a ṣe wá fi Pọ́ọ̀lù sára wọn ta, torí pé Pọ́ọ̀lù ò bá Jésù pàdé nípa ti ara bí àwọn yòókù ṣe bá Jésù pàdé. Mo sì ṣàlàyé nísìnyí wípé àwọn àpọ́sítélì tá à ń sọ pé wọ́n ní àṣẹ yìí, àwọn tó jẹ́ wípé Jésù gangan fúnra ẹ̀ ló yàn ni. Ṣùgbọ́n àdébẹ̀ ẹ farabalẹ̀, àdé ọ̀dọ̀ Pọ́ọ̀lù. Ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú bá a ṣe ń lọ iná. Ẹ jẹ́ á ka orí 10 ìwé Lúùkù yẹn náà ni, ìwé Lúùkù yẹn, ẹ jẹ́ á ka orí 10, ká wá ka ẹsẹ̀ 16 yẹn ní ẹsẹ̀ 16. Ó ní ẹni tí ó bá gbọ́ ti yín, ó gbọ́ ti èmi. Ẹni tí ó bá sì kọ̀ yín, ó kọ̀ mí. Ẹni tí ó bá sì kọ̀ mí, ó kọ̀ ẹni tí ó rán mi. Ǹjẹ́ rí báyẹn? Ẹ wo nǹkan tí Jésù sọ. Ẹ jẹ́ á ṣe àtúpalẹ̀ ẹ̀ díẹ̀. Jésù ń bẹ̀ yẹn, ó sọ wípé, ó sọ nípa àwọn àpòsílì rẹ̀. Ó ní pé Bíbélì ọtí ọkọ sọ wípé ó yan àwọn àpòsílì, àbí? Jésù wa ń sọ báyìí wípé ẹni tí ó bá kọ̀ àwọn àpòstélì, ó ní ẹni tó bá kọ̀ wọ́n, tó kọ̀ wọ́n, tó kọ̀ àwọn àpòstélì, ta ló kọ̀? Jésù sọ wípé ó kọ̀ mí, ìyẹn ni pé ó kọ̀ Jésù. Ìyẹn ni pé Tó kọ ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, Jésù ló kọ̀. Jésù wá sọ wípé ẹni tó bá kọ òun, kò ń ṣe òun ló kọ̀ o, ó kọ ẹni tí ó rán òun. Àbí ta ló rán? Ọlọ́run. Ọlọ́run. Ó ní ẹni yẹn kọ Ọlọ́run. Nítorí náà, nǹkan tó ń sọ fún wa leléyìí pé ẹni tó bá kọ ẹ̀kọ́ àwọn àpọ́sítélì, ta lẹni yẹn kọ̀? Ó kọ Ọlọ́run. Ọlọ́run ló kọ̀. Ẹni tó bá kọ ẹ̀kọ́ àwọn àpọ́sítélì. Bí ẹ̀kọ́ àwọn àpọ́sítélì ṣe ṣe pàtàkì tó nìyẹn. Hallelujah. Ẹ jẹ́ á tún wo ìwé Jòhánù orí 15. Jòhánù orí 15, ká wá ka ẹsẹ̀ 16. Ẹsẹ̀ 16. Ó ní pé kì í ṣe ẹ̀yin lé ó yàn mí, ṣùgbọ́n èmi ni ó yàn yín, mo sì fi yín sípò kí ẹ̀yin kí ó lè lọ kí ẹ sì so èso, àti kí ẹ̀yin kí ó lè dúró, kí ohunkóhun tí ẹ bá béèrè lọ́wọ́ Baba lé orúkọ mi kí ó lè fún yín. Ẹ kí ni Jésù sọ mẹ́rin? Ó ní pé èmi ni mo ṣe kí ni o, ni mo yàn yín. Nítorí náà, à ń sọ nípa àwọn tí Jésù yàn. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ìgbà míì wà tó jẹ́ wípé a máa ń rí àwọn ẹsẹ̀ Bíbélì tó máa ń jẹ́ ká rò wípé nǹkan tí Bíbélì bá sọ nípa àwọn àpọ́sítélì tàbí tó bá sọ fún tí Jésù bá sọ fún àwọn àpọ́sítélì rẹ̀, wípé gbogbo ìgbà náà ni nǹkan yẹn ní í ṣe pẹ̀lú wa. Fún àpẹẹrẹ, nígbà míì tá a bá lọ sínú ìwé Matthew orí 24, ó jẹ́ ká mọ̀, ó sọ wípé ó ní pé kí wọ́n jáde lọ, kí wọ́n lọ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. A sì máa ń lo ọ̀rọ̀ yẹn láti bára wa sọ, láti gbára wa níyànjú nípa ìdí ẹ̀ tó yẹ kí onígbàgbọ́ máa fi jáde láti wàásù. Lóòótọ́, àwọn tí Jésù Kristi ń sọ fún gbà yẹn, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gangan tí wọ́n dúró pẹ̀lú rẹ̀, àwọn ló ń sọ fún. Ẹ já ka ìwé Matthew, ìwé Máàkù jàre. Ẹ já ka ìwé Máàkù, ìwé Máàkù orí 13, Máàkù orí 13, ẹsẹ̀ 37 yẹn ní ẹsẹ̀ 37. Ó ní pé ohun tí mo wí fún yín, mo wí fún gbogbo ènìyàn, ẹ máa ṣọ́nà. Ó ní pé ohun tí mo bá wí fún yín o, mo wí fún gbogbo ènìyàn. Nítorí náà, tá a bá karú ẹsẹ̀ báyìí, kí ni nǹkan tí yóò jẹ́ ká mọ̀? Yóò jẹ́ ká wò wípé gbogbo nǹkan tí Jésù Kristi bá sọ fún àwọn àpọ́stélì rẹ̀, pé àwa náà ló sọ fún yẹn ni wípé bóyá àwọn àpọ́stélì gan, bóyá wọn ò ní ipò kan tó ṣe pàtàkì tó yàtọ̀ sí ti àwa onígbàgbọ́ yòókù. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Àwọn nǹkan kan wà tí Jésù Kristi sọ fún àwọn àpọ́stélì tó jẹ́ wípé a kì í ṣe fún àwọn Kìrìsìtẹ́nì mìíràn, tó jẹ́ pé fún àwọn àpọ́stélì nìkan ni. Ká lè mọ̀ wípé àwọn àpọ́stélì tá à ń sọ yìí, ká lè mọ ipò tí wọ́n wà, ká lè mọ bí wọ́n ṣe rí nínú ìpinnu àti ìlànà Ọlọ́run, ká lè mọ ọwọ́ tí a fi mú ẹ̀kọ́ wọn, ló jẹ́ kí n máa ṣe gbogbo nǹkan tí mò ń sọ yìí. A sọ pé àwọn ẹsẹ̀ Bíbélì kan wà tó fi hàn wípé àwọn àpọ́sítélì Kristi ní ipò pàtàkì tí kì í ṣe èyí tí gbogbo onígbàgbọ́ wà. Pàápàá jùlọ, ẹ já lọ wo nǹkan tí Jésù Kristi ní lọ́kàn fún wọn. Ká lọ wo inú ìwé Matthew, ìwé Matthew orí 19 yẹn ní orí 19, Matthew orí 19, ẹ já wo ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28. Ó ní Jésù wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín pé ẹ̀yin tí ẹ̀ ń tọ̀ mí lẹ́yìn. Àwọn wo ló ń sọ pé wọ́n ń tọ̀ ọ́n lẹ́yìn? Àwọn ọmọ lẹ́yìn ẹ̀, àwọn 12 yẹn ló ń sọ, kò ń ṣe gbogbo èèyàn ló ń sọ. Torí pé a lè sọ pé Bíbélì sọ pé ẹ̀yin tẹ́ ń tọ̀ mí lẹ́yìn, níwọ̀n ìgbà tó yẹ pé à ń tọ̀ Jésù lẹ́yìn, á jẹ́ pé gbogbo wa ló ń sọ. Ẹ́ rí nǹkan tó sọ ní ìsìn. Ó ní pé ẹ̀yin tí ẹ̀ ń tọ̀ mí lẹ́yìn, nígbà àtúnbí, nígbà tí ọmọ ènìyàn yóò jókòó lórí ìtẹ́ ògo rẹ̀, ẹ̀yin ó sì jókòó pẹ̀lú lórí ìtẹ́ 12, ẹ̀yin ó sì ṣe ìdájọ́ àwọn ẹ̀yà Ísírẹ́lì 12. Ṣe rí báyẹn? Ó ní pé ẹ̀yin ó jókòó lórí ìtẹ́ 12. Ṣé gbogbo onígbàgbọ́ ló ń bá wí? Rárá, àwọn àpọ́stélì 12 yẹn ló ń bá wí. Nítorí náà, àwọn nǹkan kan wà tí Jésù ó sọ tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú àwọn 12 yẹn. Ẹ já wo ìwé Ìfihàn, ìwé Ìfihàn orí 21 yẹn ní orí 21. Ẹ já wo ẹsẹ̀ 14. Ó ní pé odi ìlú náà sì ní ìpìlẹ̀ 12, àti lórí wọn orúkọ àwọn àpọ́stélì 12 ti ọ̀dọ́ àgùntàn. Nítorí náà, kí la rí mẹ́yẹn? Kí ni nǹkan tó pè wọ́n? Àpọ́stélì 12 ti ọ̀dọ́ àgùntàn. Nítorí náà, oríṣiríṣi àwọn àpọ́stélì ló wà. Ẹ já wo àwọn àpọ́stélì tó wà, torí nínú ibi tá a kà yẹn, ó lo ọ̀rọ̀ kan, ó lo gbólóhùn kan tí mo fẹ́ pàkíyèsí wá sí bá a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ẹ já sọ̀rọ̀ nípa àwọn àpọ́stélì, àwọn àpọ́stélì, àwọn àpọ́stélì oríṣi.